A máa ṣe revision àwọn nǹkan tẹ́ ti kọ́ ní àtìbẹ̀rẹ̀ candlestick títí dé ibi tẹ́ bá dé. Now, candlestick, ó jẹ́ ọ̀nà tí ọjà máa fi ń bá wa sọ̀rọ̀. Fún àpẹẹrẹ, ọmọ Odùduwà ni wá, Yorùbá. Àwa mélòó ni a kì í ṣe Yorùbá ń bì? Gbogbo wa ni Yorùbá, right? Now, bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ̀ ń gbọ́ kan tí mò ń sọ because mò ń sọ Yorùbá. Now, ẹ ká sọ pé mo máa ń sọ Chinese, gbogbo ẹ̀ máa dàrú, ẹ̀ ní gbọ́ mọ́. So now, ìdí tá a fi máa ń kọ́ candlestick nìyẹn, because candlestick òun ní ọ̀nà tí ọjà ń gbà láti bá a sọ̀rọ̀. Ó ní àwọn ọ̀nà míì tí ọjà lè gbà láti bá wa sọ̀rọ̀, kò kí ń ṣe candlestick nìkan, but ọ̀nà tí ó rọrùn jù fún wa láti mọ nǹkan tí ọjà ń sọ ni pé candlestick. A ní oríṣiríṣi ọ̀nà ní ẹ̀yìn candlestick. A ní American bar chart, a ní line chart, but universal way tàbí ọ̀nà tí gbogbo àgbáyé tí wọ́n máa ń fi bẹ́ẹ̀ understand jù òun ni line chart. But line chart yẹn kò lè fún wa ní àwọn information tí a nílò lọ títí. Ìdí tá a fi máa ń lo line chart yẹn, tá a fi ń lo candlestick. Now, fún àpẹẹrẹ, tí a bá lọ sí China, tí a gbọ́ kan tí wọ́n sọ ní China, tá a wá rí Chinese man, tá a wá ṣe beléyìí, láì bá sọ̀rọ̀, ó máa mọ̀ kọ́ ta mí pé kí òun wá ẹ̀hẹ́n. Ọ̀tá bá ní kó ṣe beléyìí, pé kó ṣe, tá a bá ṣe beléyìí, ó máa pé a ní kó padà sí ẹ̀yìn nìyẹn. So it's a universal way tí a lè fi bá ara wa sọ̀rọ̀ láì lo ohùn. So òun náà ni line chart jẹ́, but a lè lo line chart yẹn láti máa sọ pé a fẹ́ ṣe ìpinnu ọjà. Fún àpẹẹrẹ, tá bá ní pé tá bá ṣe belé sẹ́yìn, ẹni ẹ máa mọ̀ pé a ní kóun padà níbọ̀, kò ní mọ ìdí tá fi ní pé kó padà. Bẹ́ẹ̀ náà ni tá bá ní kéèyàn máa bọ̀, ẹni ẹ lè máa wò pé ṣé èmi ni wọ́n ń pè? Ṣé ẹni tó wà lọ́tún mi ni tàbí ẹni tó wà ní òsì mi ni? Tá bá rẹ̀yàn bíi méjì mẹ́ta ní apá ọ̀tún tàbí apá òsì, wọ́n lè máa wọ̀n pé ta lẹ́ni yìí ń pè? Bọ̀ tá bá dárúkọ ẹni yẹn pé à lágbájá, ìwọ ni mò ń pè, tàbí man tó wà nínú black suit yẹn ni mò ń pè, ẹni máa mọ̀ pé yes, èmi ni ẹ̀ ń bá sọ̀rọ̀, because a ti fún ẹni yẹn ní more information tó máa fi mọ̀ pé òun gangan ni à ń bá sọ̀rọ̀. So ìdí tá a fi lè máa lo line chart nìyẹn. Ṣùgbọ́n line chart, ó ní àwọn bìmí tá a ti lè máa lò. Tá a bá ṣe ń tẹ̀síwájú, a máa mọ àwọn aspect yẹn náà, but for now, candlestick yẹn ó rọrùn láti lè bára wa sọ̀rọ̀ tàbí láti lè jẹ́ kí ọjà bá wa sọ̀rọ̀ àwọn nǹkan tó fẹ́ ṣe, bóyá ó fẹ́ lọ sí òkè ni tàbí ó fẹ́ lọ sí ìsàlẹ̀. Now, a ti fi àwọn candlestick yìí wọ̀n wá ní ojú chart wa. Mo nígbàgbọ́ pé a ti ń lo laptop wa. Àwọn mélòó la ti ní laptop ń bí? Mi ò tí ní laptop, ẹ nawọ́ sókè. Why? Ẹ mọ̀ pé a ṣàlàyé pé the first one month, tẹ bá ti parí first one month, ẹ ní láti get laptop, because ó dàbí àgbẹ̀ tó ń lọ sí oko tí ò ní irinṣẹ́, tí ò ní àdá, tí ò ní ọkọ́, kí ló fẹ́ lọ fi iṣẹ́? So laptop yẹn gẹ́gẹ́ bí àdá ẹ̀ pé ó ní àwọn iṣẹ́ mi tó yẹ pé tá bá fẹ́ fi ọkọ́ ṣe, tó jẹ́ pé a sì lè fi àdá manage ká fi ṣe, but àwọn iṣẹ́ tó jẹ́ pé àdá máa ọkọ́ ní lè ṣe. So laptop yẹn gangan ni irinṣẹ́ tí a nílò jù. Fún wa náà, a kàn máa lò gẹ́gẹ́ bí ọkọ́ ni, but ìgbà míì laptop yẹn gangan gangan ni a máa lò. So fóònù wa kàn wà bóyá a jáde, àwa ń ta, a lè máa gbé laptop jáde ní ojú ọ̀nà tàbí ibi tí a bá lọ, but fóònù wa lè sáré fi wò kan tá à ń ṣe, but laptop yẹn gangan ni irinṣẹ́ gangan tá a máa fi ṣe àtúpalẹ̀ nínú ọjà, bóyá ọjà ń lọ sí òkè ni tàbí ọjà fẹ́ ṣe kí ni, ó fẹ́ lọ sí ìsàlẹ̀. Ṣó yé wa bẹ́yẹn? So ẹ jọ̀ọ́, ẹ ká get laptop wa. And then kò kí ń ṣe laptop olówó ńlá, because àwọn míì máa ń wò pé ah, laptop yẹn ó máa wọ́n gan, ó máa ṣe kinní kan. No, ẹ gbé síbẹ̀, ẹ máa wọlé. Aha, so that àwọn tó wà ní online tí wọ́n ráyè wálé ni wọ́n lè máa wò wá náà ní online. Ẹ ṣé. So bí a ṣe ń sọ nìyẹn. So ní èmi, a máa tẹ̀síwájú níbi tá a bá dé. Now, ìgbà tí a kọ́ wa ní candlestick, wọ́n máa ṣàlàyé àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀yà ara candlestick ní àtìbẹ̀rẹ̀, àwọn nǹkan tó jẹ́ ẹ̀yà ara candlestick tó jẹ́ kí a mọ̀ tó ṣe pàtàkì gan, àwọn nǹkan tó yẹ pé a máa fi ń wo candlestick bóyá bullish ni tàbí bearish ni. A ti mọ̀ nǹkan tí bullish jẹ́, a ti mọ̀ nǹkan tí bearish jẹ́. Bullish ń sọ fún wa pé ọjà ń lọ sí òkè, tàbí àwọn èèyàn wọ́n ń ra ọjà, wọ́n ń sun owó ọjà lọ sí òkè, tàbí irú ọjà bẹ́ẹ̀ owó ẹ̀ ní ìdàgbà sí òkè. Tá bá ní pé bearish, ọjà bẹ́ẹ̀ yẹn owó ẹ̀ ń ṣe kí ni, ó ń reduce, ó ń jákulẹ̀, ó ń lọ sí ìsàlẹ̀, ìyẹn ni bearish.
Now, tí ọjà bá fẹ́ lọ sí bullish tàbí bearish, ó ní bó ṣe máa bá wa sọ̀rọ̀. Nínú àwọn àwòrán tá a fẹ́ gbéyẹ̀wò yìí náà ni ó máa fi bá wa sọ̀rọ̀. Fún àpẹẹrẹ, tá a bá ní pé ọjà jẹ́ bullish, ó ní bí a ṣe máa mọ̀ pé ọjà jẹ́ bullish. Fún àpẹẹrẹ, ẹ ká lo, ẹ jọ̀ọ́, ẹ bá refresh network yìí kó ó ṣe kàn tá a fẹ́ ṣe bí a nílò láti waste time. Now, tá a bá nìkan jẹ́ bullish, fún àpẹẹrẹ, tá a bá nìkan jẹ́ bullish, ìyẹn ni pé ọjà yẹn ṣí ní àti abẹ́ ń bì tó jẹ́ open. Ìgbà tó ṣí ní àti abẹ́ tó jẹ́ open, ó ní ìdàgbàsókè, ó close ń bí. Ìyẹn ni pé ọjà ṣe kí ni? Ó lọ sí òkè. Eléyìí là ń pè ní bullish. Now, tá bá fẹ́ ṣe ìdàkejì ẹ̀, pé ọjà ṣe belé, ó open bí, ó wá close ń bí, ẹ máa rí pé àti òkè ni ọjà yẹn ti bẹ̀rẹ̀. Kí ló ṣe? Ó wá sí ìsàlẹ̀. Eléyìí là ń pè ní bearish. Now, a sọ fún yín pé ẹ lè lo colour tó bá wù yín. Tó bá wù yín, ẹ lè lo red. Tó bá wù yín, ẹ lè lo black. Tó bá wù yín, ẹ lè lo white. Tó bá wù yín, ẹ lè lo yellow. Any colour tó bá wù yín ni. But kan tó ṣe pàtàkì jù ni pé ibi tí candle yẹn ti open àti ibi tó close sí ló máa determine pé bóyá bullish ni tàbí bearish. So ẹ lè lo colour tó bá wù yín, but máa gbà yín níyànjú pé kẹ́ lo colour tó máa rọrùn fún yín láti lè tè understand. Irú èmi báyìí, mo máa ń lo pupa fún ọjà tó ń lọ sí ìsàlẹ̀. A mọ̀ pé àwọ̀ pupa ó túmọ̀ sí kan tí ò fi bẹ́ẹ̀ da. So tí ọjà bá ń ṣubú, tí owó ẹ̀ bá ń dínkù, tó bá ń lọ sí ìsàlẹ̀ yẹn, túmọ̀ sí pé ọjà bẹ́ẹ̀ yẹn kò ní ìdàgbàsókè, ó ní ìjákulẹ̀. So red ni mo máa ń lò. Tó bá wù yẹn, lè lo black. Tó bá wù yẹn, lè lo colour tó bá wù yín, but tí ẹ bá wọ àwọn chart mi, red ni ẹ máa rí. Now, tá a bá sọ pé ọjà tó wá ń lọ sí òkè, a lè lo àwọ̀ ewé, green, a lè lo ti blue. Ní orí chart mi, ẹ lè máa rí green tàbí kẹ́ máa rí blue. Tẹ́ bá rí blue, bullish ni. Tẹ́ bá rí green, bullish náà ni. So colour tó bá wù yín ni ẹ lè lò. So now, tó di pé a bá bọ́ sí open àti close, ẹ ká bẹ̀rẹ̀ ní foundation, bí candlestick ṣe ń yíra padà sí bullish tàbí bearish. Mo kàn sọ fún yín ni pé tá a bá fẹ́ mọ bullish, ó máa bẹ̀rẹ̀ ní ìsàlẹ̀, á parí sí òkè. Tá a bá fẹ́ mọ bearish, á ṣe kí ni? Á bẹ̀rẹ̀ ní àti òkè, á parí sí ìsàlẹ̀. Tá a bá fẹ́ mọ bullish, á bẹ̀rẹ̀ ní àti abẹ́, á parí sí òkè. Ó dàbí ọmọ tá a bí tó wà ní ọdún 1, tó bá ṣe ń dàgbà, á máa ga sí i. But tán bá ní pé èèyàn ò ní ìdàgbàsókè, pé ojoojúmọ́ ni ayé ẹ̀ tó ń ṣe kí ni, that means pé kò ń ṣe kan gidi. Tán bá ní ayé èèyàn ń lọ ayé wa ń lọ sẹ́yìn o, tán bá ní èèyàn ń ṣayé lọ sẹ́yìn, kí ló túmọ̀ sí? Pé that means pé kò grow, kò ní ìdàgbàsíwájú ní bóyá nínú business tàbí nínú kan tó ń ṣe. So that is bearish. Now, àwa tá jẹ́ gẹ́gẹ́ bí trader, tí ọjà bá ń lọ sí òkè, bullish, a lè jẹ àǹfààní ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó bá ń lọ sí ìsàlẹ̀ náà, a lè jẹ àǹfààní ẹ̀. Ìyẹn ní abẹ́ speculation. Àtúwá nìkan tá à ń pè ní bóyá bí investing ní crypto, a lè pè ní holding. Ẹ sì máa dé gbogbo wọn yẹn. Holding túmọ̀ sí pé ẹ ra coin, ẹ rà pamọ́. Tí ẹ bá ń ṣe yẹn, ìyẹn túmọ̀ sí pé ẹ nígbàgbọ́ pé coin yẹn máa ní ìdàgbàsókè. So ọ̀nà tẹ́ lè fi gbà láti make owó ni pé tí coin tó máa ní ìdàgbàsí òkè. Fún àpẹẹrẹ, tẹ́ bá ra dọ́là pamọ́, bóyá ẹ ra dọ́là ní 1,480, dọ́là kan, ẹ wá mú pamọ́, ẹ wá nígbàgbọ́ pé ó máa lọ sí òkè sí 17, that means pé ẹ ń rà á. Ọ̀nà wo lẹ lè gbà láti make profit? Ọ̀nà tẹ́ lè gbà ní pé tó bá ní ìdàgbàsí òkè, but tó bá ti ń jákulẹ̀, ẹnìyàn máa pàdánù. Yẹn ni pé torí ẹ rà á, ẹ invest in it, ẹ make a commitment fún long term. But tá bá ní speculation, ìyẹn túmọ̀ sí pé ibikíbi tí ó bá ń lọ, a fẹ́ máa tẹ̀lé direction ibi tó bá ń lọ. Tó bá ń lọ sí òkè, tá bá gbà pé ọjà yìí máa lọ sí òkè, à make owó. Tó bá fẹ́ já wá sí ìsàlẹ̀, tá bá sọ pé ó máa já wá ìsàlẹ̀, tá a tẹ̀lé, à make owó. So ìyàtọ̀ tó wà láàrin speculation, investing tàbí holding nìyẹn, tàbí kan tá a pè ní spot trading. Tá a bá ṣe ń wo àwọn pele wọ̀nyẹn, a máa tún máa yé yín sí. So now, ẹ ká padà sí the beginning, bí candlestick ṣe ń form nínú ọjà.
Now, tí market bá kọ́kọ́ ṣí, tá bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà, báyìí ni ọjà ṣe máa ṣí. Open yẹn máa wà ń bí. Now, ẹ ká sọ pé bóyá open bẹ̀rẹ̀ ní àti $100 at least. Tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ọjà, ó ní oye tó máa fún. A kò lè di ọjà ká nípa fẹ́ràn àkọ́kọ́ sọ pé àkólóyè, kò possible now. Wọ́n máa kọ́ sọ pé bí ọjà ṣe ṣí ní àárọ̀ yìí o, oye báyìí ni a fẹ́ ta ọjà yìí. Ó wá kù sí ọwọ́ àwọn tó fẹ́ rà bóyá kí wọ́n ná tàbí kí wọ́n gbà kí wọ́n rà bẹ́ẹ̀ tàbí kí wọ́n ná sí ìsàlẹ̀. Tí ọjà bá ṣe ń lọ, ó wá kù sí ọwọ́ àwọn tó ń tà bóyá wọ́n máa yẹ kí ọjà kó lọ, kówó yẹn kó ọjà yẹn kó ṣe kí ni, kó lọ sí òkè, tàbí tí àwọn èèyàn bá béèrè fún ọjà yẹn dáadáa, kó ṣe kí ni, kó reduce owó ẹ̀ wá sí ìsàlẹ̀. But tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ ọjà, ó máa bẹ̀rẹ̀ ní price kan, a specific price level ni ó ti máa bẹ̀rẹ̀. So tí ọjà bá bẹ̀rẹ̀, ká sọ pé fún àpẹẹrẹ ó bẹ̀rẹ̀ ní 100, yẹn túmọ̀ sí pé ọjà yẹn ṣí ní $100, open yẹn ní ṣé wa. Now, ó wá kù sí ọwọ́ àwọn tó fẹ́ rà tàbí ọwọ́ àwọn tó fẹ́ tà. Now, kí ló máa jẹ́ kí ọjà yìí lọ sí òkè? Kí ló máa jẹ́ kí ọjà yìí lọ sí ìsàlẹ̀? Ó wá kù ní ọwọ́ àwọn tó ń rà àti àwọn tó ń tà. Now, tí agbára àwọn tí ó ń rà tí ó bá ti ju àwọn tó ń tà lọ, kí ló máa ṣẹlẹ̀? Agbára àwọn tó ń rà tó bá ti ju agbára àwọn tó ń tà, fún àpẹẹrẹ, àwọn tó fẹ́ rà wọ́n gbé 1 million sínú ọjà, àwọn tó fẹ́ tà wọ́n gbé 500,000 sínú ọjà. Kí lọ́jà máa ṣe? Ọjà máa fì sí ọ̀dọ̀ àwọn tí owó wọn pọ̀ jù lọ. So tí ọjà bá ti ń lọ sí òkè yẹn, sọ fún wa pé àwọn tó ń rà ní ó ní agbára jù nínú ọjà. So ọjà yẹn ṣe kí ni? A máa gbéra lọ sí òkè. Ó wá lọ síbi 200, torí àwọn tó ń ṣe kí n tó rà, owó wọn pọ̀ ju àwọn tó fẹ́ tà. So tí àwọn tó ń rà bá ṣe ń gbéwó sínú ọjà, ọjà yẹn máa ṣe kí ni? A máa ga sí i, ó lè wá débi 400. Bóyá àwọn tó ń rà ni wọ́n á ti ọjà yẹn dé level kan tó jẹ́ pé ọjà yẹn wá parí síbẹ̀. Then àwa nílùú candlestick ìbélé. Now, candlestick yẹn ní í ṣe pẹ̀lú àkókò tí a ti ń ṣe rírà títà nínú ọjà. Fún àpẹẹrẹ, tá a bá ṣí chart wa, a ti máa rí day chart, weekly chart, monthly chart, 4 hour chart, 1 hour chart, 5 minute chart, 1 minute chart. Àwọn chart wọ̀nyí tàbí àwọn àkókò yìí sọ fún wa pé ó yẹ àkókò tí àwọn èèyàn tó ń rà, tí wọ́n ń tà, tó ń fi ṣe ìná ìdírà nínú ọjà. Fún àpẹẹrẹ, tá a bá ní pé ní jẹ́ Monday, pé a lọ sí ọjà Bódìjà, pé gbogbo rírà àti títà tó ṣẹlẹ̀ nínú ọjà léèní ní àárín ọjọ́ kan, a fẹ́ mọ iye tí ó wọlé àti iye tó jáde. Ìyẹn túmọ̀ sí pé wọ́n fẹ́ mọ nǹkan tí ó ṣẹlẹ̀ nínú ọjà ní ọjọ́ Monday. Tí wọ́n bá sọ pé ní àárín ọ̀sẹ̀ kan, ìyẹn túmọ̀ sí pé from Monday to bóyá bíi Sunday, wọ́n fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọjà nínú ọjà yẹn. Tí wọ́n bá ní pé láàárín oṣù kan, bóyá from the beginning of January to ìparí January, a fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní àárín January. Tá bá ní pé from 2026 to the end, a fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún 2026. Bẹ́ẹ̀ náà ni a lè wò nǹkan tó ṣẹlẹ̀ láàárín wákàtí 4, wákàtí 8, wákàtí 1, 30 minutes, 5 minutes, 1 minute. So candlestick yìí ó wá ní í ṣe é ṣe pẹ̀lú àkókò tí a ti ń wò. Tá bá rí irú candlestick bí eléyìí ní orí now, tá bá rí irú candlestick bí eléyìí ní orí day chart, àkókò ọjọ́ kan, kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí pé àwọn tó ń rà, àwọn ló jáwé olúborí ní àárín ọjọ́ kan. Tí ó bá jẹ́ rí 4 hour chart ni a ti ń wò ó, túmọ̀ sí pé àwọn tó ń rà ni wọ́n jáwé olúborí láàárín wákàtí 4. Tó bá jẹ́ rí 1 hour chart ni, wọ́n sọ fún wa pé àwọn tó ń rà ni wọ́n jáwé olúborí láàárín wákàtí kan. Tó bá jẹ́ lórí 1 seconds, ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń rà ló jáwé olúborí ní àárín 1 seconds. So time frame tá a bá ti ń wò ló máa sọ fún wa pé òkè o wà àkókò báyìí o nìkan báyìí tó fi ṣẹlẹ̀ o. A máa rí ní òkè orí chart wa. A tún lè rí 3 months náà, a tún lè rí 6 months náà, bẹ́ẹ̀ náà ni a tún lè rí 12 months náà. Ìgbà míì gan, àwọn míì máa ń wo bí 10 years, pé kí ló ṣẹlẹ̀ láàárín ọdún 10. Bẹ́ẹ̀ ni. So àwọn candlestick á máa sọ fún wa àwọn kan tó ṣẹlẹ̀ láàárín àwọn tó ń rà, tó tà, bóyá ní àárín àkókò tí a ti ń wò ó. Now, eléyìí sọ fún wa pé àwọn tí ó rà ni wọ́n jáwé olúborí. Nígbà tí ọjà yìí bẹ̀rẹ̀, ó ṣe kí ni? Ó open ní 100, ó parí ìrìn àjò ẹ̀ sí 400. Ìyẹn túmọ̀ sí pé close wá ṣe kí ni? Close máa wà ní bíbí yìí. Ṣẹ́rí close ní ibi tó ti bẹ̀rẹ̀ ní, ó wá rìnrìn àjò lọ sí òkè, ó wá parí sí 400. Ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń rà ló jáwé olúborí. So eléyìí ni à ń pè ní bullish.
Ṣùgbọ́n ní ìgbà míì, a máa rí àwọn ìrù kan bíi one, bíi ìrù kan báyìí ní abẹ́, àtúrí ìrù kan báyìí ní òkè. Ìrù yìí sọ fún wa pé bí àwọn èèyàn ṣe ná ọjà sí, ibi tí àwọn ọjà ná ọjà dé, ibi tí àwọn èèyàn ná ọjà dé, tàbí ibi tí àwọn èèyàn sún owó ọjà dé tó jẹ́ pé wọn ò ní agbára láti lè jẹ́ kí ọjà wà ń bẹ̀ tàbí kó ní ìparí síbẹ̀. Fún àpẹẹrẹ, ọjà ṣí 100. Ìgbà tí ó ṣí ní 100, àwọn èèyàn wò pé ọjà yìí ti wọ́n jù, àfẹ́rà ní 100. Wọ́n wá ná owó ẹ̀ lọ sí ìsàlẹ̀ síbi 50. Nígbà tó dé 50, àwọn tó fẹ́ rà, wọ́n ṣe kí ni? Wọ́n wọlé, wọ́n wá sún ọjà yẹn lọ sí òkè padà. Ìyẹn túmọ̀ sí pé ọjà yẹn ti dé 50 rí nígbà kan, ṣùgbọ́n kò ní okun àtagbára láti ṣe kí ni, láti tẹ̀dó síbẹ̀. Ó dàbẹ́ ni pé à ń rìnrìn àjò, àwa dé ìlú kan, a sinmi, a momi, a jẹun tán, a ṣe kí ni, a tún wá tẹ̀síwájú nínú ìrìn àjò wa. But ní aspect bíi, ẹ ká sọ wípé èèyàn ṣí ní 100, kò tí mọ ibi tó ń lọ. Ìgbà tó ṣí bí 100, ó wá rìn sí ẹ̀yìn. Ìgbà tó wá débí, ó wá di pé ọ̀nà tí mò ń gbà yìí kò ń ṣe ọ̀nà tó yẹ kí n máa gbà. Ó wá yí padà, ó ṣẹ̀ tún wá lọ síbi tó ti ń bọ̀ tẹ́lẹ̀. Jẹ́ pé à ń lọ sékòó from Ìbàdàn, àwa mú orílẹ̀ ọ̀nà Òṣogbo, àwa ní à ń lọ sékòó. Ṣé a máa dÉkòó? A lè dÉkòó. Ìgbà táwa lọ sọ fún wa pé ẹ lè dÉkòó ibi tẹ́ ẹ lọ yìí o, ẹ máa ní láti padà sí Ìbàdàn náà. Wọ́n wá padà. Ṣùgbọ́n tí ìròyìn sọ fún wa ni pé ní ìgbà kan àwọn èèyàn ti sún ọjà dé ìsàlẹ̀, ṣùgbọ́n bàtí wọ́n wá rí pé ọjà yìí kò yẹ kó máa lọ ìsàlẹ̀, àwọn tó ní agbára, tó ní owó tó pọ̀, wọ́n wá gbé owó sínú ọjà, wọ́n wá rajà, wọ́n wá sún ọjà yẹn lọ síbi tí ọjà yẹn ti ṣí, wọ́n wá tẹ̀síwájú lọ sí òkè náà. Ẹ̀ka tún fi ṣe àpèjúwe pé ní ìgbà tí wọ́n tún wá dé Èkó, wọ́n tún wá ń tẹ̀síwájú, wọ́n lọ, wọ́n tún fẹ́ kúrò ní Lagos State. Wọ́n lọ fún gbà ibi tẹ́ ẹ̀ ń lọ yìí o, tẹ́ bá tún kúrò, ẹ̀ tún kúrò ní Lagos State ní ẹbí mi lẹ́ tún lọ o. Wọ́n tún wà ní ẹ̀ àmọ́ wọ́n tún wá padà òkè òbíbí ni ẹ̀ ń lọ. So ní ìgbà kan wọ́n ti mú ọjà yìí dé bí $500. Àwọn tó ń tà, wọ́n wá wò pé rárá, a lè fún yín ní àǹfààní láti gbé ọjà yìí sí 500, a máa jẹ́ kí owó ẹ̀ kó wá sílẹ̀. Àwọn tó ń tà, wọ́n wá gbé owó tó pọ̀, wọ́n fi sún ọjà dé 400, ṣùgbọ́n owó tí wọ́n ní kò lè jẹ́ kí ọjà kó ṣègbè sísàlẹ̀ kọjá 400. So àwọn ìrù tó wà ní orí àti abẹ́, àwọn nǹkan tó ń sọ fún wa nìyẹn. So tá bá ti wá rí àwọn ìrù wọ̀nyí, àwọn ìrù wọ̀nyí là ń pè ní lower shadow, tí òkè ní a máa jẹ́ upper shadow. Bí ó ṣe wà nìyẹn. So ṣe wá rí àwọn nǹkan tá a sọ̀rọ̀ yìí, tá a sọ̀rọ̀ nípa yìí, upper shadow, lower shadow, open, close, àwọn kan tí ó máa ń kóra jọ papọ̀ tó máa fi ń fún wa ní candlestick ní. Ṣe wá rí àárín yìí níbi, òun là ń pè ní body, ara, body, ara. So tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa candlestick, ẹ máa rí àwọn kan tó tá à ń pè ní OHLC. OHLC ń sọ fún wa pé àwọn kan tá a máa kó jọ papọ̀ tá a máa fi form candlestick. So O yìí ní open, H yìí ní high. Tí a bá fẹ́ pè ní upper shadow, a lè pè ní high. L yìí ní low, lower shadow. C yìí ní close. So tá a bá pọ̀ gbogbo ẹ̀ papọ̀, òun ló fún wa ní candlestick. Ṣe wá rí ìyàtọ̀ tí ó wà ní àárín close àti open? Òun ló fún wa ní nǹkan tá à ń pè ní body. Now, ṣó yé wa ìyàtọ̀ tó wà láàárín open àti close? Tí a bá fẹ́ mọ ìyàtọ̀ tó wà láàárín open àti close, àwọn ibi tó jà ti open àti ibi tó parí sí. Tí ìyàtọ̀ yẹn bá ṣe fẹ̀ sí, òun ló sọ fún wa bí agbára ṣe pọ̀ sí níbi tí ọjà yẹn tó lọ. Fún àpẹẹrẹ, tẹ bá wo àárín bíbá, àmàlẹ́ pé ó fẹ̀ dáadáa náà. Ká ṣe àpèjúwe bí sí bí ẹ ká sọ pé ọjà open ní 100 ń bí, open ní, ó wá dúró ní 200, close ní. Ẹ máa rí pé àárín bí kò fẹ̀ tó bíbí. So eléyìí sọ fún wa pé rírà tó ṣẹlẹ̀ bí ó pọ̀ gidi gan, torí pé ààyè tó wà ní open àti close ó fẹ̀. Eléyìí là ń pè ní volume. Bí owó ṣe wọnú ọjà sí, ó sọ fún wa pé volume pọ̀ nínú ọjà. Níbi sọ fún wa pé owó tó wọnú ọjà kò pọ̀, ìyẹn túmọ̀ sí pé volume ó kéré nínú ọjà. So tá a bá ṣe ń tẹ̀síwájú, a máa wo bí a ṣe máa ṣèwúlò volume. So ṣe rí àwọn kan tá à ń sọ bíi ni bí candlestick ṣe ń rìn.
So eléyìí tá a ṣe bí ní ti bullish, ẹ ká wo ti bearish. A ti mọ̀ pé bullish ní high ẹ̀, high ẹ̀ ní, low ẹ̀ ní, lower shadow ní, higher shadow ní, lower shadow ní. Àwọn mílè ní upper shadow ní tó bá ti wù yẹn ṣáà pé high ìrù orí, lower shadow ìrù ẹ̀, higher shadow àbí tàbí upper shadow ìhó ìhó. Eléyìí ní ìrù. Open òní lọ́ọ́ ká kọ open yẹn síbí. Open yẹn ní, close yẹn ní. Ìyàtọ̀ tó wà ní àárín open àti close òun ló fún wa ní body. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Candlestick yẹn ṣe kí ni? Ó lọ sí òkè, bullish ní. Náà ẹ ká wo opposite ẹ̀. Tá bá ní kan máa jẹ́ opposite yẹn, túmọ̀ sí pé à ń sọ nípa bearish. Bullish ní, bullish candlestick ní. Now bullish ṣí ní apá ìsàlẹ̀. Níbo ni bearish ti máa ṣí? Ó máa bẹ̀rẹ̀ ní apá òkè, á lọ sí ìsàlẹ̀. Ìrù abẹ́ ní, ìhò orí ní. Bóyá ẹ fẹ́ pè ní upper shadow, eléyìí tó bá wù yín, tàbí bóyá high lẹ fẹ́ pè ní ìtumọ̀ tó bá wù yín. Eléyìí ní lower shadow. Kí ló máa wà ń bí? Open. Ẹ ṣé. Kí ló máa wà ń bí? Close. Ẹ ṣé. Ó ṣàn wá sí ìsàlẹ̀. Ìyàtọ̀ tó wà láàrin open àti close ẹ̀ ní kí ni? Body. Náà ká sọ pé ọjà wà ń bí níbi 500 ní ọjà yìí ti ṣí, 500 ni wọ́n ń tajà yìí. Àwọn èèyàn sọ pé wọ́n lè ra 500 kó ti wọ́n jù. Wọ́n bẹ̀ sí ti owó ẹ̀wà sí ìsàlẹ̀ sí tó fi parí sí 100. Ọjà yìí ṣí ní 500, bẹ̀tà fún máa parí ọjà, bóyá ní orí day chart tàbí 4 hour tàbí weekly tàbí monthly, ó parí sí 100. Tó ń sọ fún wa pé àwọn tó ń tà ló jáwé olúborí. Àwọn tó ń ta, owó tí wọ́n gbé sínú ọjà tí wọ́n fi ń tà ó ju owó tí àwọn tó fẹ́ rà tó fẹ́ fi ṣe business lọ nínú market yìí. So bí ó ṣe wà nìyẹn. So ṣé àlàyé tí a ṣe ń bì ṣó ti yé wa? Bullish ní ó ń lọ sí òkè, bearish ó ń lọ sí ìsàlẹ̀. Ìyàtọ̀ tó wà láàrin open àti close ní body. Ṣùgbọ́n ní ìgbà míì candlestick lè má ní body. Kí ló lè fà á tí candlestick ò ní ní body? A ti mọ̀ pé ìyàtọ̀ tó wà láàrin open àti close òun ní body, but ní ìgbà míì ó lè má sí ìyàtọ̀ láàrin open àti close. Tí open àti close tí wọ́n bá dọ́gba, tí wọ́n bá wà lórí level kan, kí là ń pe orúkọ bẹ́ẹ̀ yẹn? Ẹ ká wò ó. Àtúnyẹ àwọn bullish àti bearish yẹn padà síbí. Bullish ní ó lọ sí òkè. Tí máa sọ pé ó yẹn túmọ̀ sí pé open. Tí máa ní pé c, c yẹn túmọ̀ sí close. Ìrù orí ẹ̀ ní high, ìrù abẹ́ ẹ̀ ní low. OHLC. Ṣe é gbàgbé? Tá bá fẹ́ short ẹ̀, tá a fẹ́ kọjá, tá a fẹ́ kọ open já, á lo O. Tá a fẹ́ kọ close já, á lo C. Tá a fẹ́ kọ low já, á kọ L. Tá a fẹ́ kọ high já, á kọ H. So tá a bá ti ń sọ pé OHLC, á ti yé yín. But àwọn tí wọ́n ń ṣe trading, a máa dàbí ni pé à ń pọ̀fọ̀ ni wọ́n ní mọ̀kàn tí à ń sọ, but àwa tá à ń ṣe, ó ti yé wa. Bíi tí àwọn engineer tàbí doctor tó máa fẹ́ bára wọn sọ̀rọ̀, ẹ mọ̀ pé ó ní àwọn ọ̀rọ̀ tó máa lò tẹ́ pé àwọn tí ò bá sí ńlá yẹn kò ní yé wọn. Wọ́n á pé kí làwọn people yìí sọ báyìí. Tàbí àtàbá lọ sí hospital tó máa kọ prescription fún wa, àwọn arí writing wọn kàn máa kọ́kọ́ báyìí, kò ní yé ọ̀bọ̀. Tàbá yẹn fẹ́ rà á, ó máa yé àwọn tó ń tà á. So bí ó ṣe wà ní. So tàbá sọ pé OHLC, OHLC, ó ti yé wa. Now bearish ní open ẹ̀ wà ń bí, close ẹ̀ wà ń bí, high ẹ̀ ní, L ẹ̀ ní. Now a ti mọ̀ pé ìyàtọ̀ wà láàrin open àti close ń bí la ṣe ní body. Body ní body. Now ẹ ká wò báyìí pé ọjà open bí, ó lọ sí òkè.
Ìgbà tó débí, àwọn tó fẹ́ rà, wọ́n tún ti padà wá síbi tó ti bẹ̀rẹ̀. Wọ́n ti padà wá síbí. Ẹ̀gbọ́n tó kọ́ débí, ìròrí sọ fún wa pé ó ti kọ́kọ́ dé òkè ń bì tẹ́lẹ̀, but àwọn tó ń tà, wọ́n ṣe kí ni? Wọn ò fún àwọn tó ń rà ní ààyè láti dúró síbẹ̀, láti tẹ̀dó síbẹ̀. Wọ́n lé wọn padà kúrò ńbẹ̀. Wọ́n ti padà wá síbi tó ti open. Àwọn tó tà náà, wọ́n ṣe kí ni? Wọ́n tún wá sún ọjà yẹn lọ sí ìsàlẹ̀ débí. Àwọn tó ń rà ní ẹ̀ẹ́n bí ẹ ṣe fún wa, àwọn náà máa gbẹ̀san. Wọ́n tún ṣe kí ni? Wọ́n tún sún ọjà yẹn padà lọ sí òkè. Gbà tó yá, ọjà wa parí báyìí. Àwa nìkan tá ń pè bílẹ̀ high, low, o, open, close. Ṣẹ́rù candlestick ìbélé yìí, ó túmọ̀ wípé ìfigagbága wà ní àwọn tó ń rà àti àwọn tó ń tà. Kò sẹ́ni tó jáwé olúborí, wọ́n jọ parí sí level kan. Eléyìí là ń pè ní doji. Doji, àwọn tó ń rà àti àwọn tó ń tà, wọ́n dọ́gba. Nígbà míì, doji lè gùn dáadáa, gbà míì ó lè kéré. Náà tó bá kéré bí eléyìí, òun là ń pè ní doji star. Tó bá gùn bí eléyìí, òun là ń pè ní long legged doji. Náà tá bá rí eléyìí nínú market, eléyìí ní doji star, eléyìí ní long legged doji. Eléyìí là ń pè ní doji star, eléyìí ní long legged doji. Ìta fi ń pè ní long legged ni pé àwọn tó ń rà, wọ́n sún owó débi tó gùn, tó jìnnà dáadáa. Wọ́n ti rìn jìnnà, wọ́n nígbà pé àwọn ti lọ, but àwọn tó ń tà, wọ́n dá wọn padà síbi tí wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn tó ń tà, wọ́n ṣe kí ni? Wọ́n tún rìn jìnnà lọ ìsàlẹ̀, wọ́n nígbà pé àti escape. Àwọn tó rà, wọ́n ṣe kí ni? Wọ́n tún dá wọn padà síbi tí wọ́n ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n níbi ìrìn wọn ò jìnnà síra, but at the end wọ́n dúró dọ́gba. But níbí ìrìn wọn jìnnà, but at the end wọ́n dọ́gba. Náà nígbà míì, àtúmọ̀rí mi tó yẹ pé máa jáde ní ọ̀nà míì. Fún àpẹẹrẹ, a lè ní mi tó máa jírí belé tó yẹ pé àwọn tó ń ọjà open bí, àwọn tó ń rà, wọ́n sún lọ sí òkè, ṣùgbọ́n àwọn tó ń ṣe kí ni, ibi ló ti open, ṣùgbọ́n àwọn tó ń ṣe kí ni, tí wọ́n ń tà, wọ́n wọlé, wọ́n sún ọjà padà sí ìsàlẹ̀. Tá bá ti sún ọjà padà sí ìsàlẹ̀, kí ló máa jẹ́? Àní ìrù ní òkè yẹn ni àìní. Now àwọn tó ń tà, gbà tí wọ́n dé bíbí, wọ́n dẹ̀ stop síbẹ̀, wọn ò lọ sísàlẹ̀. Nǹkan tí wọ́n sọ ni pé nǹkan tá a fẹ́ ṣe ni pé rírà tẹ̀ra yẹn, a fẹ́ gbégi lé. Àwa ò nífẹ̀ẹ́ sí láti tà, but a fẹ́ da yẹ̀pẹ̀ sínú gàrí yín. Túmọ̀ ẹ̀ nìyẹn. A nífẹ̀ẹ́ sí láti tà, bá kàn fẹ́ da yẹ̀pẹ̀ sínú gàrí yín. Kọ́tẹ́ ní ẹ ti ṣe tẹ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ ti ṣàṣeyọrí yẹn, a fẹ́ bàjẹ́. Ó máa rí belé ṣe ni pé àní ìrù ní abẹ́. So eléyìí là ń pè ní gravestone, gravestone doji, gravestone doji, gravestone doji. Tẹ́ bá understand nǹkan tá à ń pè ní grave yìí, tá máa ní kàn jẹ́ grave, bíi àwọn níta máa ń rí níbi burial ground wọ̀nyẹn, tí wọ́n máa ya kàn báyìí sí orí, tí wọ́n máa sọ pé so so person died so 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 year, our beloved father, mother, kìíní kan, tó máa kọ gbogbo details ẹnìyẹn sí. Ẹ máa rí pé kìíní ó fẹ́ fara jọ́ ṣe ṣọ́ṣọ̀ yẹn fẹ́ fi ara jọ́. So inú ọ̀rọ̀ yẹn ní àwọn òyìnbó ti coin ọ̀rọ̀ yẹn, wọ́n ti fàrọ̀ yẹn jáde pé gravestone. Ṣẹ́rí nígbà míì, ìdàkejì ẹ̀ lè ṣẹlẹ̀ ní market tó jẹ́ pé àwọn tó ń rà, gbàtọ́jà open bí, àwọn tó ń rà, wọn ò nífẹ̀ẹ́ sínú ọjà láti rà. Wọ́n fún àwọn tó ń tà ní àyè láti ṣe kí láti tà. Ìgbà tí wọ́n tà débi, kí ló ṣẹlẹ̀? Àwọn tó ń rà wá ní rárá pa nígbà ṣẹ́rù bí ẹ ti lọ ní àá dá yín padà sí àti bẹ̀rẹ̀. Wọ́n ṣe kí ni? Wọ́n sún wọn padà sí bíbí. Wọ́n dẹ̀ kí ni? Wọ́n dẹ̀ parí ń bẹ̀. So open àti close, low nìkan la ní, àní high. So nínú eléyìí, à ń pè ní dragonfly. Ṣàmọ́lá àmọ́ ẹyẹ mo ṣe máa ń fò, ẹ máa mọ ìyẹ́ bíbí, apá bíbí, irú ẹ̀ ó ní dragonfly. So tabati irú kan bínú sọ fún wa pé àwọn tí ó ń rà ni wọ́n ń ṣe àwọn tó ń tà léṣe ń bí. Níbi àwọn tó ń tà ló ṣe àwọn tó ń rà léṣe ń bí. So tabati irú kan bí eléyìí, ó sọ fún wa pé àwọn tó ń tà Wọ́n ń pòwe fún àwọn tó ń rà yìí pé àsìkò tí tó fún yín láti rà, a sì ní agbára nínú ọjà iṣẹ́. Nínú dragonfly yìí náà, eléyìí sọ wípé àwọn tí ó ń tà, wọ́n rò bóyá wọ́n ti jáwé olúborí, but àwọn tó ń rà sọ pé rárá sẹ́, àwa la sì ní ọjà yìí, àwa la sì ń darí ọjà yìí, àsìkò tí tó fún àwọn tó fẹ́ rà. So bí ó ṣe wà nìyẹn, bí ó ṣe wà ní. Torí àwọn tó ń jí fídíò wa ní online, kàkọ nọ́mbà àsìkò tó di pọ́n tó máa jí oríṣiríṣi fídíò ní online báyìí. Ẹ wá san $10 kẹ́ fi gba 230, ẹ wá invest, a ṣe bot, a ṣe AI. Wọ́n tún lè download fídíò kan tó lọ máa rán ní advert lé ẹ ká fi phone number sí. So bí ó ṣe wà nìyẹn. Now, a ti mọ doji star, long legged doji, a ti mọ gravestone àti dragonfly. Now, ní àtàárọ̀, candlestick kan ni à ń sọ ní àti àárọ̀. Now, tẹ bá rántí ní ẹ̀kọ́, mo sọ fún yín pé candlestick ó lè jáde belé. Mo ní ìrù orí ẹ̀ ní à ń pè ní high, ìrù abẹ́ ẹ̀ ní à ń pè ní low. Now, ó wá depend bóyá open wà ní òkè tàbí close wà ní ìsàlẹ̀ ló máa ìtàn bóyá bullish náà bearish. Náà ìbéèrè tí mo fẹ́ béèrè ní ọ wá ni pé tí candlestick bá jẹ́ bearish, báwo la ṣe máa mọ̀ pé bearish candlestick ni? Ẹ̀yin tẹ́ bá wà ní online, fi comment sílẹ̀. Tí candlestick yìí bá jẹ́ bearish, báwo ni a ṣe máa mọ̀ pé bearish ni? Ẹ ṣe, open ẹ̀ máa wà ní òkè, close ẹ̀ máa wà ní ìsàlẹ̀, òun la ṣe máa mọ̀ pé bearish ni. Tó bá jẹ́ máa jẹ́ bullish ńkọ́? Ẹ ṣe, á open ní ìsàlẹ̀, á close ní òkè. But ní ìgbà míì, candlestick wa ní ìgbà míì kò ní ní ìrù ní abẹ́, kò ní ní ìrù ní òkè. Ó lè wà ní open báyìí, kó ní close ìbílẹ̀. Tí ó bá ní ìrù ní abẹ́, tí ò ní ìrù ní òkè, tí ó bá ní ìrù ní abẹ́, tí ò ní ìrù ní òkè, kí la máa pè é? Èyí túmọ̀ sí pé ìgbà tí àwọn tó ń rà tí wọ́n ṣí ọjà ń bí, wọ́n gbé jáde bí, àwọn tó ń tà wọ́n dẹ̀ ń sùn, wọn ò kópa rárá rárá tí wọ́n fi parí business yẹn. Àwọn tó ń fẹ́ tà, wọ́n kàn ń sùn ní, wọ́n gbàgbé ara wọn, wọn ò ṣe anything at all, wọn ò ní interest. A tún lè ní opposite ẹ̀ náà. Àwọn tí ó ń tà, wọ́n wọlé open, wọ́n gbé ọjà dé bí close, àwọn tó dẹ̀ fẹ́ rà, wọ́n dẹ̀ sùn, wọn participate. Tá bá ti ru candlestick gbélé là ń pè ní marubozu. Marubozu, marubozu, orúkọ tí a mú ní àti orílẹ̀-èdè Japan ni. Ọ̀gbẹ́ni kan tó jẹ́ Steve Nielsen ló travel lọ sí Japan, tó lọ wo bí àwọn Japanese rice traders, wọ́n pè má kan ní Oman Muinisa nínú ìtàn máyìn, ló ń lo candlestick yìí tó fi ń ṣe rírà títà. Pẹ̀lú àǹfààní ìmọ̀ àtòyé tí ó wà nínú candlestick yìí, ó ràn lọ́wọ́ láti jẹ́ èèyàn tó ní ọrọ̀ gidi gan, torí pé candlestick ni ó ń lò láti mọ àsìkò tó yẹ kó fi rà àti àsìkò tó yẹ kó tà. Nítorí eléyìí, wá ṣe kí ni? Ó wá ní owó ju àwọn tó ó ṣe àṣeyọrí ju àwọn tó ń ṣe business nínú rice, nínú ọjà rice lọ. So ìgbà tí man Steve Nielsen tó travel lọ sí Japan, ó wá ní ẹyin máa yẹn wá ní Western world. Tá bá ní Western world, à ń sọ nípa bí àwọn bí Americans, àwọn United area bẹ́ẹ̀. Tá bá ní Asian world, àwọn Asian níbi àwọn Chinese, Singapore, Japan, kìíní bẹ́ẹ̀. So máa yẹn travel lọ sí Japan from the West, Steve Nielsen. So ibẹ̀ ló ti wá rí pé òkè ìkan tí máa ń lò ní, ó wá kọ. Ìgbà tó kọ tó wà mọ́, ó wá gbé wá sí Western world, ó wá introduce ẹ̀ sí àwọn náà tó ń ṣe traders. Ṣùgbọ́n ní Western world, American bar chart ni wọ́n ń lò, American bar chart ni wọ́n ń lò. So tẹ́ bá ń gbọ́ àwọn orúkọ kan tá a máa pè, tá a bá ṣe ń rìn síwájú, ẹ máa rí pé kò ń ṣe orúkọ òyìnbó, Japanese ni. Marubozu, IKK, Harami, Japanese name ni.
So tí a bá ti rí candlestick tí ò ní ìrù ní orí, tí ò ní ìrù ní abẹ́, marubozu ni. So ibi tó bá close sí ló máa determine pé yá bullish marubozu tàbí bearish marubozu. Now, kí la máa pèlè tó wà níbi tó ní open ní ìsàlẹ̀, tó ní close ní òkè? Bullish marubozu. Eléyìí tó open ní òkè, tó close ní abẹ́, kí la máa pè é? Bearish marubozu. So bí ó ṣe wà nìyẹn. Now, a fẹ́ máa tẹ̀síwájú, ṣùgbọ́n tó di pé a tẹ̀síwájú, máa rìn síwájú sí, because àwọn candlestick pattern yìí nígbà míì wọ́n lè jẹ́ ẹ̀dá kan tàbí wọ́n lè jẹ́ ẹ̀dá méjì. Wọ́n lè jẹ́ tá bá bímọ, ó lè jáde gẹ́gẹ́ bí ẹyọ kan. Gbà míì a lè jẹ́ twins, gbà míì mẹ́ta, gbà míì mẹ́rin. Bẹ́ẹ̀ náà ni àwọn candlestick. Gbà míì kan lè jẹ́ márùn-ún, but single candlestick pattern ni a ṣe ń sọ látàárọ̀. Marubozu yìí single candlestick pattern ni. Àwọn doji, gravestone, dragonfly, single ni wọ́n, ẹyọ kan ni wọ́n. A sì máa tẹ̀síwájú bọ̀ kó tó di pé a tẹ̀síwájú. Now, ẹ ká wò kan tá ń pè ní American bar chart. Tá bá sọ nípa American bar chart, American bar chart, tẹ bá rántí lẹ́ẹ̀kan, sọ fún wa pé tí candlestick bá open belé yìí, ó ní tó bá lọ sí òkè, tó dúró belé yìí, sí ní close. Tó bá ní ìrùbélé yìí, tó ní ìrùbélé. Sọ fún wa pé low ní, high ní. Now, ṣe wá rí àwọn American bar chart wọ̀nyí, bí tí wọ́n ṣe máa jáde, ó fẹ́ jọ mẹ́lẹ̀, but ìyàtọ̀ díẹ̀ ló wà ń bẹ̀. But àwọn tó máa ti ń trade fún tó pẹ́ máa mọ̀ pé kò sí ìyàtọ̀ náà ń bẹ̀, but candlestick ó kàn rọrùn fún wa láti ètè understand ni. Tá bá ní ká wo American bar chart, ó máa ṣí ibi eléyìí, á lọ sókè belé, á parí belé, ìrù abẹ́ ẹ̀ máa wà belé, ìrù orí ẹ̀ máa wà belé. Ṣe rí apá ọ̀tún bí, òun ni open. Ṣe rí ibi tó lọ sún sí ní apá òsì tó kọjú sí níbí, òun ni close. Tá bá ti ń bọ̀, á jáde ní àti apá ọ̀tún belé. Á máa fi hàn yín lórí chart. Á jáde belé, open ní. Tó bá lọ ìsàlẹ̀ belé, ìyẹn ni pé àwọn èèyàn sell lọ lóòjọ́. Àwọn tó ń ṣe kí ni, àwọn tó ń bá àwọn wọlé, wọ́n sún padà lọ sí òkè. Tó bá dé bí high nìyẹn, àwọn tó ń rà, àwọn tó ń tà ṣe kí ni, wọ́n sún padà síbí. Ìjọba ti wá parí, àwọn mark belé pé ọjà ti parí. Kí ni ìyàtọ̀ ta lè rí ń bẹ̀? Ìyàtọ̀ ta rí ń bì ni pé eléyìí ní rectangular box, eléyìí ò ní rectangular box. Tá a bá wò náà, a tún lè jẹ́ kí eléyìí kó da rectangular box. Kí la máa ṣe? Tá a bá falà síbí, tá a falà síbí, tá a gbèbè lé, àti ní box jáde náà, kò jù bẹ́ẹ̀ lọ. Ìlà àárín àkọ́ máa ṣe kí ni? Tá a bá ti parẹ́, àti ní Japanese candlestick. Ẹni kí ni kí n kọ sí? Ẹ mi ò ní American bar chart, ní o American bar chart. Tá a bá ti mọ spell American or a lè ní bar chart. Eléyìí ní candle chart. Náà tẹ bá rántí nígbà tá a bẹ̀rẹ̀ kíláàsì, mo ní pé ó ní ọ̀nà tó jẹ́ pé a lè bára sọ̀rọ̀ láì sọ̀rọ̀, tẹ́pà máa lo movement bí a ṣe ń move ọwọ́ wa pé wá, padà, irọ́, ok. Èèyàn tí ò bá gbọ́ èdè wa, tá a bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa mọ̀ kọ́ tá à ń mìn. Tí Chinese man bá ń bá a sọ̀rọ̀ pé tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tá a ṣe gbé irọ́ láti pé ẹni yìí sọ pé mi ò ní interest, mi ò gbà wá a sọ̀rọ̀ bọ̀ tó mọ̀ kọ́ tá à ń sọ. Now, a lè lò náà nínú market náà. Now, ẹ ká sọ pé bóyá èèyàn tí ò trade rí, tí ò wá kíláàsì trading rí, wọ́n wá gbé jòkó, wọ́n wá ní pé kó ṣàlàyé fún wa kan tó ṣẹlẹ̀ ń bí.
Kí lẹ́nu yẹn máa sọ pé ó ṣẹlẹ̀ ń bí? A ní ìlà yẹn ń lọ sí òkè, but tá a bá gbé síbi, kí ló máa wò ó? Alẹ́ lè fẹ́ jọ billboard, ọ̀kan ló fẹ́ jọ candle, ọ̀kan ló fẹ́ jọ igi ìrókò. A máa sọ oríṣiríṣi kan bọ̀. Ilé àlẹ́ ìlà tó gùn bí kò ló lọ sí òkè níbọ̀, ó ṣáà ń lọ sí òkè. So universal way ní ó lè sọ fún wa pé ọjà yìí ó gbéra ń bí, ó ṣáà ń lọ sí òkè. Bọ̀ ṣe rí kan tó wà ń bí, information tó wà ń bẹ̀, a lè fi bẹ́ẹ̀ grab nǹkan tó ṣẹlẹ̀ ní marketing. A kò mọ̀ pé ọjà lọ sí òkè, bọ̀ kò sọ fún wa ibi tí ọjà ti tó lọ sí nísàlẹ̀, àti ibi tí ó dé tí ò lè dúró síbẹ̀, àti ibi tí ó dé nísàlẹ̀ tí ò lè dúró síbẹ̀. Kò sọ fún wa bóyá marubozu ló ṣẹlẹ̀, tàbí bóyá a ní upper shadow, tàbí bóyá a ní lower shadow. Kò sọ fún wa, ó kàn sọ fún wa pé ó lọ sí bullish. So ara ìdí tó yẹ pé eléyìí nígbà míì a lè lò táwọn èèyàn máa fi ń lo eléyìí tàbí eléyìí nìyẹn, torí pé eléyìí máa sọ fún yín ẹ̀kúnrẹ́rẹ́ kan tó ṣẹlẹ̀ gan-an, á sọ fún yín ẹ̀kúnrẹ́rẹ́ kan gangan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà míì, tẹ́ bá wò ó dáadáa, tẹ́jà bá ṣí ń bí, ó lè kọ́ lọ belé, kó ṣe wá lọ belé, kó ṣe wá lọ belé. But nígbà míì máa fẹ́ difficult, because eléyìí sọ fún wa pé open bí, ó lọ sí ìsàlẹ̀ díẹ̀, ó ṣe wá curve lọ sókè. Bàtó débí, ó ṣe wá dé síbí, close, ẹ̀ túmọ̀ sí pé ó ti dé òkè ń bí. But nígbà míì tá a bá ń wo chart wa, ó máa nira fún wa láti tètè get, àfihàn tó yẹ kó bá ti ń trade dáadáa, tó ti ń study ẹ̀, tó ti mọ nǹkan tó ẹ̀mọ̀ yẹn, tó ti gbà nú ẹ̀ ti pẹ́, á ti easily understand. But àwọn tá a jálà kọ́ bẹ̀rẹ̀, irú kan béèrè, ó lè máa nira fún wa láti mọ̀ pé à ṣé upper ni tàbí lower. Àdé ní ìgbà míì, ó tún sì máa nira, torí pé tí candlestick yìí bá parí síbi tí mi bá tún bẹ̀rẹ̀ tó continue belé, a lè má mọ ibi tí 4 hour parí sí tí 4 hour míì tuntun bẹ̀rẹ̀. A mọ̀ bóyá eléyìí, bóyá ara candlestick tó wà níbí ni ó wà, tàbí bóyá bíbí yìí o ní candlestick míì. Àtàbá ṣẹ̀ṣẹ̀ lọ wo cross hair wa, ta fi wo time ní abẹ́ la máa tó mọ̀. But eléyìí, láì wo time ní abẹ́, àti di pé eléyìí ti parí, ìmíì tuntun ṣí ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. So bí ó ṣe wà nìyẹn. So now ẹ wá mọ ìyàtọ̀ tó wà ní àárín line chart, bar chart àti candlestick tàbí Japanese candlestick. So bí ó ṣe wà nìyẹn. Now tá bá tún wá tẹ̀síwájú, sọ fún yín pé a ní single candlestick pattern, double candlestick pattern, triple candlestick pattern, quadruple candlestick bíi mẹ́rin, àti wá ní àwọn pent candlestick tẹ́ pé márùn-ún ni wọ́n. Now tá bá nìkan jẹ́ single, ẹ fún wa ní àpẹẹrẹ single tí mo ti yà fún yín nínú kíláàsì ní èní. Marubozu, ẹ ṣé, marubozu. Tájú ìfún wa ní àpẹẹrẹ míì. Doji, ẹ ṣé. Tájú ìfún wa ní míì ẹni long legged doji, gravestone. Tájú ìfún wa ní míì, dragonfly, doji star. Àtúwá ní àwọn míì tó yẹ pé tí wọ́n bá ṣíbi eléyìí, open ní, àwọn tó ń tà wọ́n á kọ́ lọ sí ìsàlẹ̀ náà, àwọn tó ń rà wọ́n ṣe kí ni, wọ́n á sún padà síbí. Ṣé wọn pé dragonfly ní, but àwọn tó rà wọ́n ti parí iṣẹ́, wọ́n ṣe àgbè lọ sókè belé, ṣe àgbè lọ sókè belé. Ṣe pé ó yàtọ̀ sí ilé eléyìí ní open bí, ó ní close bí, but ṣe rí àwọn eléyìí, wọ́n ní open wọn àti close wọn ní the same level. Doji star, open àti close ẹ̀ wà ní the same level. Doji, open àti close ẹ̀ wà ní the same level. Long legged doji, open àti close ẹ̀ wà ní the same level. Gravestone, open àti close ẹ̀ wà ní the same level. Bẹ̀rẹ̀ lè open ẹ̀ ní, close ẹ̀ ní, close ẹ̀ sì ga ju open ẹ̀ lọ. So táǹpẹ̀lẹ̀ ní hammer. Ní Japan wọ́n máa pè ní pinochi, pinochi wẹ́ẹ̀ nílùú ogun yẹn, bullish pin bar, bullish pin bar. So bullish pin bar. So bí ó ṣe wà nìyẹn. So eléyìí ní low ẹ̀, ìrú ẹ̀ náà. Tẹ́ bá fẹ́ wo bullish pin bar yìí, ó ní òfin tá a fi sílẹ̀ pé tẹ́ bá ṣe chart yín, ẹ máa rí bullish pin bar lóríṣiríṣi.
Fake wà. Tá bá ní fake, à ní original. Àwọn ní fake ló ra aṣọ tó ra yẹn, fake ni, ó máa bò, fake ni, àkóńṣe original. Tó bá fẹ́ original, original máa ṣe kí n bá fẹ́ mọ original. Ẹ̀mí tó bá fẹ́ ra belt, tó bá ṣe belé, original lè ṣe kí n bá fẹ́ fake ni, ó máa rún. So tí fake bá original máa wà, báwo la ṣe wá lè mọ original? Original sọ fún wa pé ìrú ẹ̀ ó gbọ́dọ̀ jẹ́ ìlọ́po mẹ́ta orí ẹ̀. Báwo la ṣe wá lè mọ ìlọ́po mẹ́ta? Ní túmọ̀ sí pé tá a bá wọn bíi sí bíi, tó bá fún wa níbi 30, orí ẹ̀ yìí kò gbọ́dọ̀ kọjá 10. 10 nígbà mẹ́ta, 30 nìyẹn. Bọ̀ nígbà mélòó jẹ́ bí 28 àbí 29, ó sì wà òkè. Bọ̀ láti máa ń jẹ́ bí 10 sí 20, 22, tí ò wọ bí 26, 7, kò ṣe Pinocchio tàbí bullish pin bar mọ́, ìkan míì ni, ó ti dà kan míì. So class tí a máa bọ́ sí òun ni a ti máa ṣe pips calculation, tí a máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa wọn market, tẹ́ máa wọn candlestick wọ̀nyí. Tí àwọn tailor bá fẹ́ ránṣọ, wọ́n máa kọ́ wọ̀nyí náà wá wọ́n kó òkè báyìí, báwo làyà ṣe fẹ̀ sí, òkè apá, ọrùn, òkè ṣòkòtò, ṣé 37 ni, ṣé 38 ni, ṣé 32, wọ́n á wọ̀n, wọ́n lè fún wa ní correct. Ẹ̀pẹ́ lèmi tí wọ́n máa ṣe wá ní à èwo ni wọ́n ránṣọ tó wá rí ibi kẹ̀mbẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ ni wọ́n dash because wọ́n ò take measure. So that is it. So a máa wọ̀n pé òkè o, market ń rìn ní àti bíi sí bíi fún 30 pips, ìgbà tó wá débi ó tó wá rìn fún 10 pips. So orí 10 pips ní ìrú yìí 30 pips, definitely orí a lè yọ mẹ́ta nínú bíbí. So bullish pin bar ní. Tí a bá lè yọ mẹ́ta, kò ṣe candlestick, kò ṣe pin bar mọ́. Náà nígbà míì a lè rí mi tó máa rí belé, irú eléyìí kò ṣe pin bar ọ̀kọ́sẹ́ bá wo bíbí àti bí ẹ̀yìn kan fẹ́ dọ́gba. Eléyìí là ń pè ní reversal bar. Reversal bar, ibi tó bá ti jáde ló máa determine, colour ò matter. Eléyìí náà colour ò matter. Eléyìí là ń pè ní bullish reversal, tó bá jáde ní abẹ́, bullish reversal bar sọ fún wa pé market yìí ó ṣí ń bí, open bí, àwọn tó ń tà wọ́n sún lọ sí ìsàlẹ̀, àwọn tó rà wọ́n gbé padà sí òkè, wọ́n tún wá gbé ìrìn àjò lọ sí òkè dáadáa, tó tún wá dọ́gba pẹ̀lú size wọ́n rìn ní ìsàlẹ̀. Ṣùgbọ́n níbí wọ́n gbé rìn sí one third ìrìn tó rìn ní ìsàlẹ̀ ń bí. So eléyìí ní bullish pin bar, eléyìí ní bullish reversal bar. Màá fi hàn yín lórí chart. Hammer ní ilé bullish hammer, orúkọ tó ń pè pọ̀, àwọn mìíràn ní bullish hammer, àwọn mìíràn ní bullish pin bar, orúkọ pọ̀ lóríṣiríṣi. But kan tó wà important ni pé ká mọ̀ nǹkan tó ń sọ fún wa. Tó bá wù yín, ẹ lè wá pè lórúkọ tó bá wù yín. Ẹ lè pè pé eléyìí o, bóyá ní èèyàn kan ládùúgbò yín tó jẹ́ oníjàgídíjàgan, bóyá orúkọ ẹ̀ ń jẹ́ Ṣọlá, lè wá bá Ṣọlá ni màmá pe léyìí, tó bá ti wù yín ni. Ó lè ní wicks kékeré ní orí, kò mean. Ní ìgbà míì ó lè ní wicks, ní ìgbà míì ó lè má ní wicks. Kò sí kan tó yẹ pé perfect. Tẹ bá rántí lẹ́ẹ̀kan sọ pé ìgbà míì lè jẹ́ 29, 28, 27, pé ó a sì lè gbá wọlé. Kò wá ṣe pé kí a máa wá pé à dídán ó gbúdọ̀ jẹ́ 30. No, mi ò sọ bẹ́ẹ̀. But á fara súnmọ́, but kò tún wá rí pé á tún wá yàtọ̀ jù. So that is, ìgbà míì ó lè ní ìwé kéré, but tó bá tún wá rí pé wá ní ìwò obìnrin yìí, ẹ tún rí pé ìwò yẹn tuntun gùn jù, ó tún gùn jù. Tó bá tún ní ìwò obìnrin, ó tún ní nǹkan tá a tún ń pè é. Eléyìí tó da spiny bar, ó da akọ́tàgbè ní spiny. Ó sọ fún wa pé ìfigagbága wáyé láàrin àwọn tó rà àtàwọn tó ń tà, àwọn tó ń tà, àwọn tó gbé lọ sókè, àwọn tó ń tà, àwọn tó rà gbé lọ sókè, àwọn tó tà, àwọn tó wọ́n tún sún padà sísàlẹ̀. Ó sì fara mọ́ doji, but tí ẹ kàn ṣe pé ìjà tó wà mẹ́rin òun kàn ní bọ́dì díẹ̀, but ó sì wà nínú ẹbí doji. Ṣẹ̀rí bẹ́ẹ̀? But tí ìwò orí ẹ̀ ò bá gùn, pin bar ni, àbí tí ò bá níwò rárá, pin bar ṣe ni. But tó bá di pé wá tó wá lọ ń ṣe àṣejù, kò tún ṣe pin bar mọ́, ó ti da spiny candlestick. Tẹ́lẹ̀ náà lọ́ ṣe wàyí náà, ó lè ní ìrù kékeré ní orí, ó wà òkè. Bó bá yí pé tó wá lọ ń gùn jù, ó tún da high wave bar. Ó tún da high wave Bar. So àwọn candlestick wọ̀nyí ni language, ọ̀rọ̀ tí ọjà ń gbà, ọ̀nà tó ọjà ń gbà láti bá a sọ. So ó wá ṣe láàánú pé àwọn èèyàn máa sọ pé trading is a scam because wọn ò farabalẹ̀ kọ́ mọ gbogbo tá à ń sọ yìí. Tí a bá mọ gbogbo tá à ń sọ yìí, bára ìfẹ́ mọ nǹkan tí ọjà ń sọ. Ọjà ń sọ fún wa pé àwọn tó ń rà àtàwọn tó ń tà, pé àárín wọn ògùn, pé wọ́n ń jà. Tí wọ́n bá ń jà, ibi tí wọ́n bá ti ń jà, èèyàn tó bá nífẹ̀ẹ́ rẹ̀, kí ló yẹ kó ṣe? Kó sún kúrò ńbẹ̀. But ibi tí wọ́n ti ń jà, wọ́n lọ kí orí ìbọn, wọ́n á fọ́gbò ní ẹ lórí náà. Yes, because wọn ò mọ̀ nǹkan tí ọjà ń sọ fún ọjà sọ pé wọ́n ń jà, jàgídíjàgan ń ṣẹlẹ̀ ní ọjà, wọ́n wá lọ kí orí ìbọn, wọ́n máa fún ẹ ládàá lórí tàbí ìgò faramọ́. That is it. So bó ṣe wà nìyẹn. So ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now a tún lè wà ní ìdàkejì ẹ̀ bó ṣe rí báyìí, ìrù ẹ̀ tún wà ní òkè. Tó bá rí bí eléyìí, eléyìí ni bearish pin bar. Àwọn mìíràn ní shooting star. Orí ìkan náà tó máa ń pè ní inverted or hangman. Fún àpẹẹrẹ, ṣe ìbéèrè ṣe wà báyìí, tó bá form ní ìsàlẹ̀, òun ni pin bar tàbí bullish pin bar tàbí bullish hammer. But tó bá lọ form ní apá òkè, tí market lọ sí òkè, tó bá lọ form belé ní apá òkè, tí market lọ belé lọ belé, tó bá lọ form ní apá òkè, kò ṣe bullish pin bar ní o, hangman ní hangman. Ẹ máa ń rí àmà gbogbo lórí chart. Ẹ ká sáré wò lọ sórí chart. Kọ́ tá à ń sọ yìí theory ṣì ni, ẹ ká lọ wo practical ní orí chart. 09060201255, nọ́mbà tẹ máa pè wá sí nìyẹn o. Tó bá yẹ pọ́n lọ download the video tó fẹ́ lọ rán àdìlé àwa kọ́ o. So ẹ ká lọ wo practical ní orí chart wa.